Kábíyèsí Aláàfin ọba tó ní ká mọ́ ọbẹ̀. Ọba kọ́dá yé ọba ṣẹ̀dá ọ̀run. Àràmọ́nì yóò. Àjọkẹ́ ayé. Ara yìí ni ọba àṣàkẹ́ ọ̀run. Ọba tó bá wa dájọ́ tí ó jọ pé. Ọba wa tó bá wa dá oṣù tó ṣù kọ́ o. Yàgò yóò bẹ̀ ní ló gbé mi ròde, ó ní kí wá mọ̀ nǹkan ńláńlá nílé orin. Ìdí tí ó bẹ̀ ní ló gbé mi wá bí. Ìdí ló ní kí wá mọ̀ kì í ní gbẹ̀gbẹ̀gbẹ̀ ìjọ ó ní dọ́là lọ bí ó ní dógbó mọ̀ sọ àìjílété. Àbùràkàfọ́rù Adékúnlé Àjàdí ọmọ Ọlálọ́mí ọmọ àríjà sọ̀rọ̀. Èdè onímọ̀ kì í yọ lẹ́yìn rẹ̀. Akó oríire mi. Kẹ́ ẹ bí àgbo, kẹ́ ẹ bọ́kọ. Kẹ́ ẹ bí sùn, kẹ́ ẹ bí wẹ̀lẹ̀. Ìran ọ̀gẹ̀dẹ̀ ìgbọ́dọ̀ kó yàgò ẹ̀ ní yàgò lágbára Elédùmarè ọba. Mẹ́ríàmù Adéọlá o. Ọmọ wọn là ń gbé. Ìkòyí ẹ̀sọ́ ni ó máa gbọ́n yòó ọmọ àlẹ́rú kọ̀ọ̀kan bá. Abdulhakeem Akànbí, bàbá ọkọ ní pé òun. Abdulhakeem Akànbí ọmọ ọlọ́fà àmọ́jọ. Ọmọ ọlọ́dọ̀ ọmọ àbísù lọ́kọ. Ìjàkadì kátákìsì lọ́wọ́ ọba. Ìjàpá ìjàpá kájà lọ́fà nílé ọ̀gá lọ ní jọ́sí. Ó sojú ebè, ó sojú kòkò nínú oko. Ìjà ó sojú ẹ̀bẹ̀ àgbẹ̀lẹ̀ ìjàrà ká sojú sí koríko kánú oko. Ìbá sojú olóko ìbá ṣàwọn ọmọ gbónúgbó ní mí. Mo rí mo dọ́sà kẹ̀rírí kẹ̀rírí. Àkàlà mo rí mo dọ́sà kẹ̀kẹ́. Ìyẹ̀rú òkè mo rí mo dọ́sà làǹdọ̀bẹ. Ẹ̀ sùn ọlọ́jà mi. Bẹ́ẹ̀ bá dàbí ẹ̀ má jáde ìjìnlẹ̀ làbá mi. Ọ̀làlọ́bí ọmọ bíṣu láàràgàdà. Ọ̀kẹ́ ọlọ́pàá ọmọ àdìjú lọ́bẹ̀rù. Ìdí ẹjọ́ bẹ̀rẹ̀ o. Onímọ̀ wọn níjà wẹ́rẹ́wẹ́rẹ́. Onímọ̀ wọn níjà wàràwàrà. Ìsọ̀mọ́ jiná bọ́ yẹ ọ̀fà. Nílé onímọ̀ ká ọmọ yèéjì. Ọmọ àkìbí ẹ̀ ní kífá. Wọ́n lọ sí ọ̀fà ní mọ́ fọwọ́ ẹlù ká. Polówó òde ní bá jẹ́ àwọn kọ́wọ́ láró. Òòsà òkè. Jẹ́ ìlà níjẹ̀dú òun sáré. Kẹ́mi máa lówó láró kí sì má jẹ́ ẹ̀mí láró. Ọ̀fà nílé onímọ̀ ká ọmọ yèéjì. Ìyẹ̀rú òkè o. Ọmọ ọlọ́pàá ọmọjọ. Bàbá rẹ̀ ní tó bá kí bàbá ẹ̀ bóyá ọba wú. Ìlà ìlàsí. Bàbá lu bàbá rẹ̀ yóò wọ̀ ọ̀fà nílé onímọ̀ ká ọmọ yèéjì. Ọmọ aláṣẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí tí mo sọ nílé yín jọ́ sí. Ọ̀kan ní bẹ́ẹ̀ ní lọ́wọ́. Owó lè dòkun. Àbẹ̀ní o, kò lè dòkun. Ọ̀kan ní mọ́tò wá. Kó lọ lè dọ̀sà. Kò lè dọ̀sà. Ọ̀kan ní mọ́mọlúwọ̀ gbọdọ̀ wá kó lọ dákun lọ́fà. Ló bá dákun lọ́fà tán. Ló bá dọ̀mọ̀ ṣubú ọlá tí ṣubú làró. Èyí lọ fọ̀nà lọ́wọ́. Mo bá lọ́ fi dìbò. Àbáyídélé. Wọ́n sọ̀tọ̀ ọmọdé wọn máa ń pèsè. Wọ́n fẹ́ kí lẹ́yìn lálẹ́ ní sáàlì ọba. Ọ̀fọ̀ ọ̀fọ̀ká. Ẹ̀rú ẹ̀ lọ́mọ àwọn ká. Àlùkòso nìyí. Ọlọ́pàá ẹgbẹ̀je. Alùpẹ̀pẹ̀ nìyí. Ọlọ́pàá ẹgbẹ̀fà. Ìyẹ̀rú ọ̀kẹ́. Ọmọ ọlọ́pàá mẹ́tàdínlógún. Ilé ẹ̀rọ dáná jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀. Bí mo bá wáyé nígbà ègbèje, bá sì wáyé nígbà ẹgbẹ̀fà. Ọlọ́dọ̀ mi bàbá mi ní òtún mi bí. Àtẹ̀lé bí mo bá wáyé nígbà ègbèje, bá sì wáyé nígbà ẹgbẹ̀fà. Ọlọ́dọ̀ mi bàbá mi yóò tún mi bí. Òní bí mo bá wáyé. Àtẹ̀lé o, yàtọ̀ yóò máa Àbújá kan ní. Bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je, mo bá sì wáyé nígbà ẹgbẹ̀fà.